Àrùn tó gbajúmọ̀ jù ní ìsìn náà ní àrùn kí ni BP, àbí kí lẹ ti ń pè BP, blood pressure. Ó pọ̀ rẹpẹtẹ. Mo ń bẹ̀yàn kan sọ, mo ń bí léèrè pé kí ló ṣe tó pọ̀ bẹ́ẹ̀? Ó ní torí pé kí ni bó o ṣí pépà, nǹkan tó máa bẹ̀rù jẹ́ ló máa rí. Lórí rí wíwò, nǹkan àbànújẹ́ ni, n tó gbọ́, nǹkan àbànújẹ́ ni, n tá ń ṣe, nǹkan àbànújẹ́ ni. Ó ní inú èèyàn ṣe ní bàjẹ́. Ó rò pé mo ní bàbá kan ní olóhùn ò ti ẹ̀ ń ka pépà nítorí pé ó ní ka pépà kí inú ẹ̀ má bàjẹ́, pépà Nàìjíríà inú ẹ̀ má bàjẹ́ ni. Ó wá ti wá di pé ó wá tẹ̀léra wọn nínú ìpẹta gbọ́ sínú ọdún yìí. Ọmọ gbèyàn lórí eléyìí ṣe kí náà sí pé téèyàn bá wò báyìí, mo ti ẹ̀ sọ fún èèyàn kan, gbogbo nǹkan tí ò bá ti dání máa ń sẹ́ndì sí èèyàn. Wọ́n gérí, wọ́n gapá, wọ́n gapá, wọ́n yọpá, wọ́n yọ gbogbo ẹ̀. Ara máa sọ ìwọ torí Ọlọ́run tó o bá ti ní information rẹ̀ má ṣe block ni kò má pè mọ́. Torí pé ńgbà pé ibi kan ti ń gérí èèyàn lọ́wọ́, ibi kan ti ń gún èèyàn pa, ibi kan yẹn tún sẹ́ndì kan sí mi lánàá bí yẹn ti jókòó rẹ̀ nítorí owó, ó sì lànà lẹ̀, wọ́n yàgbé sí i, mo ní àìgbà mí. Ó wá jẹ́ sí pé olóhùn wá jẹ́ kí BP náà máa pọ̀ sí. Ìríkùrí la, èyí tó banújẹ́ la máa ń rí, ohun tó máa banújẹ́ là ń gbọ́, ohun tó máa banújẹ́ là ń ṣe, ohun tó máa banújẹ́ là ń ṣe, gbogbo nǹkan pátápátá. Ó wá jẹ́ kí àrùn náà kó ṣe kí ni, kó wá pọ̀ láàárín wa. Téèyàn bá bímọ tí ọmọ téèyàn bí tán parapọ̀ tán dẹ̀ ní kán pa bàbá wọn torí pọ́n fẹ́ jogún, ọmọ ọdún mélòó, ọmọ 17, ọmọ 16, ẹkùnrin àwọn kan náà tún ṣe ìyàwó rẹpẹtẹ, ẹ̀rọ àwọn ọmọ kan tẹ̀lé ra wọn, wọn ju 10 lọ. Tẹ́ bá wọjọ́ orí wọn kò sí tó pé 15 nínú wọn. Nígbà tó ọmọ 15 bá lè gáǹgà ara wọn papọ̀ láti ní wọ́n fẹ́ lọ rọ́ọ̀bù kan, wọ́n fẹ́ lọ pa nǹkan kan, ògbó ni wàhálà ò ní máa báyàn. Ṣé gbogbo ọmọ tá a bí sọ́mọ ni wọ́n, sọ́mọ tá a padà jèrè ni? Mo kàkà ń gbà mo tún bọ̀ ní ìsìn náà tó jẹ́ sí pé ọmọ méjì, obìnrin méjì ló tó pé ìyá ti fowó kẹ́ wọn ṣe gbogbo ẹ̀ fún wọn, wọ́n náwó nínàkúnà, wọ́n ṣe oríṣiríṣi. The next thing tó máa ṣe ni wípé wọ́n parapọ̀, àti kíní àti kejì parapọ̀. Kí ni wọ́n dẹ̀ ṣe? Wọ́n dẹ̀ rán yá kẹlà sí àwọn òbí tó bí wọn ní kán pa àwọn méjèèjì, kán pa ìyá wọn, kán pa bàbá wọn, àwọn wá jogún, wọ́n wá nà. Gbogbo aráyé náà ló ń sọ pé àwọn ayákìlá ṣe tí ò dá o, àṣà àwọn ọmọ tó bí wọn nínú wọn náà ni wọ́n ṣe sábàbí ikú fa wọn. Tẹ bá sì lọ ọdún àwọn ọmọ táàrin wọ̀nyí, ọmọ 17, ọmọ 16, nígbà tí ọmọ 16 years, 17 years, 15 years bá kápá tó gbójú láti dú ènìyàn, láti pa ìyẹ́ ẹ̀, láti pa bàbá ẹ̀, láti fọ àwọn èèyàn ṣòfò, tírú ẹ̀ bá pé 35 years láyé, kí ló máa padà dà? Àwùjọ tá a ti bára wa nìyẹn tá à ń ṣẹ̀mí lọ́wọ́. Ṣàwa ń ronú, ṣáà sì ń tají, sọ̀rọ̀ náà sì ń yé wa. Astaghfirullah wa atubu ilayhi. Bẹ́ẹ̀ bá ti ṣe rí bẹ́ẹ̀ yàn kan já àfáà ní ìsìn tó máa ń pọ́n láṣọ tí ó sì ní mọ́tò, Ọlọ́run ò tí gbà fún láàárín àwa tá a wà láyé nìsín. Àbí mo purọ́ ni? Ẹni tí ò bá láṣọ wọn ní pé bá rí jọ wọn ẹ̀ la ilaha ọwọ́ funfun lọ yẹ mọ́tò tí àfáà yẹn ń lò, subhanallah, Allahu Ọlọ́run gbà fún gbogbo ibi tí ò sí nǹkan ibẹ̀ la máa ń wá nǹkan sí. Ọlọ́run ọba dẹ̀ ti jẹ́ pé yíwa pé inna Allaha la yansuru suwarakum. Ọlọ́run ọba ò ní wo gbogbo ntẹ́yìn wò yìí, èyí tó tóbi tó jọgbá tó jà wọ́n wájú tó di gbogbo ẹ̀ lọ́tún àti lósì, Ọlọ́run ò ní wò. Walakin yansuru ila qulubikum. Ọkàn wọn lè fi ṣe, báwo lè fi ṣe, ohun tó pamọ́ tẹ̀dá òrí lọ́lọ́run máa wò tó máa fi ṣe. Tí oṣù sáàrù Rajab bá jẹ́ oṣù kan tó jẹ́ sí pé Ọlọ́run sọ, ó gbé Ànábì wa Muhammad lọ sókè, ó fún ní sọ̀láàt, ó fún ní gbogbo ẹ̀, bó ti fún ní gbogbo ohun tó fún nínú oṣù Rajab yẹn, a jẹ́ sí pé bàbàrà kan, àṣírí kan bẹ́ẹ̀ tọ́lọ́ fi pamọ́ tó lẹ́tọ̀ọ́ fáwa mùsùlùmí náà láti bàbàrà rẹ̀. Àwọn onímọ̀, àwọn àfáà, àwọn ajẹ́kọ̀ọ́ yé wa wípé ẹ̀rí ṣáàrù Rajab nínú ẹ̀ à ń bókun iná kù lọ́rọ̀ mọ́ alárọ̀ ọmọ ènìyàn. Ó ní ìbá dáa tó bá di ní oṣù náà, ẹ kún fún istikfar, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, torí kò sẹ́ni tó wà láyé tí ò níbi tó kù sí. Ìkan nínú àwọn àgbààfà ó ní nǹkan méjì Nìkẹ́ tọ́lọ́run fi sáyé. Ó ní kẹ́ alákọ̀ọ́kọ́ Ọlọ́run ti mú kó ń bẹ̀, ó ló ṣẹ́kù ìkẹ́ ẹyọ kan.